2021, ó ṣé o. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Ní year 2020, ẹ̀mí máa sọnù. Ní year 2020, ẹ̀mí ṣòfò. Ogun kòrónà ń kọ́, ó gbayé kan o. Pé ó dá mi sí o. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Mo ní Ọlọ́run 2021, ó ṣé. Ọlọ́run 2021, ó ṣé o. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Ní year 2020, tó bá ronú dáadáa, ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ará mi o. Ọ̀pọ̀ ẹ̀mí ló máa ṣòfò, ọ̀pọ̀ ìjì ló jà tó dominú àgbọ̀nà. Ìṣẹ̀lẹ̀ ogun kòrónà ń kọ́, kí la fẹ́ sọ? Mélòó la fẹ́ kà nínú oore t'Olúwa ṣe o? Pé orí 2021, ọpẹ́ ní forúkọ Ọlọ́run o. Ọlọ́run 2021, ó ṣe é, sọ bẹ́ẹ̀. Ọlọ́run 2021, ó ṣé o. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Mo wò yíká, mo wò sọ́tùn, mo wò sósì, mo rí i pé arúgbó ọjọ́ lọ́pẹ́ tọ́ sí. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi o, ọba tó ń gbénú ọ̀run ṣògo, ayérayé nínú àwọn ọ̀run. Ẹni tó bá mọ núrò á mọ pẹ́ dún. Tí o bá ti kú, èyí kò yí Ọlọ́run nípò padà. Àpé mo wà láàyè o, ọpẹ́ ní forúkọ Ọlọ́run. Èyí ni mo ṣe sọ wípé 2021 tá wà yìí, mo wà nínú rẹ̀ tẹbí tará mi o, ayérayé o ṣé. Ọlọ́run 2021, ó gbé ogun 2020 mi lórí ẹbí mi àti ìdílé. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Ayérayé nínú ayérayé, ògbìgbà tó ń gba láìlára, gbanigbani lọ́jọ́ ògúnlé. Sórí wípé bí ayé ṣe fẹ́ kórí, kì í ṣe bẹ́ẹ̀ lórí o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí o, ò ní rí 2021. Torí báyé ṣe fẹ́ kórí fún ọ, kò má rí bẹ́ẹ̀ o. Àní sọ pé Ọlọ́run 2021, ó ṣé. Ọlọ́run 2021, ó ṣé o. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Ayérayé nínú ayérayé o. Ògo nínú ògo, agbára nínú agbára. Ọlọ́run tó ti wà kí ayé kí ó tó wà. Ọba àwọn ọba tó ń gbọ́ àdúrà. Ògbìgbà tó ń gbani ìlara, gbanigbani lọ́jọ́ ogun le. Ta ló ní? Ta ni mo ní? Tí ẹ bá ṣe ọba òkè, ọba òkè tó ń kẹ́ ọ tẹbí tará, tí ò jẹ́ ó báyé lọ, tí ò jẹ́ sọ wípé ó ti dẹni àná. Ọ̀pọ̀ ló ti dẹni àná. Ọ̀pọ̀ ló ti bá 2020 lọ. Pé orí 2021. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Ọlọ́run 2021, ó ṣé. Ọlọ́run 2021, ó ṣé o. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Ọlọ́run 2021, ó ṣé o bàbá. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord.